Audio Jungle. Audio Jungle.
Àjọ EFCC ti fi ọwọ́ agbára gba ìwé ìrìnnà Betta Edu àti Safiya. Alámòjútó fún ètò ìdájọ́ tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní ìdádúró àwọn alákòóso yóò mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gba ààrẹ gbọ́. Ọwọ́ ti ba àwọn ọmọ ogun tó sọ òkú ọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Sanwó-Olú. Ẹgbẹ́ Oòduà kan ti bẹnu àtẹ́lu ijó gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn agbébọn yìnbọn pa olóyè kan ní ìpínlẹ̀ Ògùn. Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sí ojú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn yín wàyí, ẹ̀já gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń gbógun sí ṣíṣòwò ìlú kúmọkùmọ, ìyẹn àjọ EFCC, òun náà ni wọ́n ti fipá gba ìwé ìrìnnà, ìyẹn pásípọ̀tù ti ẹni tó jẹ́ alákòóso fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ènìyàn àti ìgbénisókè kúrò nínú ìṣẹ́ àtúnṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Betta Edu, eléyìí tí wọ́n gba iṣẹ́ kúrò lọ́wọ́ rẹ̀, àti Sadiya Umaru Farouk, eléyìí tí wọ́n gba iṣẹ́ kúrò lọ́wọ́ òun náà ní ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àtẹ̀jáde ọ̀hún náà tó ń tọwọ́ àjọ EFCC wá, òun náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn gba ìwé ìrìnnà lọ́wọ́ Umar Farouk àti Betta Edu lọ́nà àti má kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí iṣẹ́ ìwádìí eléyìí tí wọ́n ṣe lórí ìwà ìkówójẹ eléyìí tí wọ́n fi kàn wọ́n kó lè máa ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún náà lọ bó ti tọ́ àti bó ti yẹ. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé gbígba ìwé ìrìnnà Halima Shehu, òun náà ni wọ́n tún ń gbìyànjú àti gba tìtọ̀dọ̀ tirẹ̀ náà láti lè jẹ́ kí iṣẹ́ ìwádìí eléyìí tí ó ta bá òun náà kó lè fi fẹsẹ̀ múlẹ̀ dáradára. Tá ò bá gbàgbé, àwọn ìwé àkọọ́lẹ̀ kan eléyìí tí ó wá láti ọwọ́ ẹni tó jẹ́ olórí akọ̀wé ètò ìṣirò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló ní wípé Betta Edu ló lọ́wọ́ nínú owó tó lé ní 500 mílíọ̀nù náírà èyí tí wọ́n ṣe mọ̀kùmọ̀kù sí àpò ìṣúná kan eléyìí tí ó gbé orúkọ Oníyelù Bridget Mojísọ́lá tó gbé lórí, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi ìdí ẹ̀ múlẹ̀. Ẹni tó jẹ́ alámòjútó fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí, ìyún adájọ́ ọ̀jọ̀gbọ́n Oyèlọ́wọ̀ Oyèwọ̀, òun náà ló ti sọ wípé ìgbésẹ̀ eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé láti yọ alákòóso Betta Edu kúrò ní ipò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òbítíbitì owó mílíọ̀nù náírà eléyìí tí wọ́n sọ wípé ó kó sí àpò tirẹ̀, òun náà ni yóò jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ní ìgbàgbọ́ bó ti tọ́ àti bó ti yẹ nínú ààrẹ orílẹ̀-èdè yìí. Oyèwọ̀ tó jẹ́ ìkan gbòógì nínú àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ló ṣíṣọ lójú eléyìí níbi ìfọ̀rọ̀wérọ̀ tó ní pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Tinubu òun náà ló sọ wípé ó ti fi ipa rere sílẹ̀ fún àwọn ènìyàn láti gbà á gbọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó sọ tẹ́lẹ̀ rí wípé ẹnikẹ́ni eléyìí tí ò bá kójú òṣùwọ̀n tí àwọ̀ rẹ̀ tí ò kálò, òun náà ni òun yóò ya kúrò ní ojú òòlù tí wọ́n sì fi ẹlòmíì sí tí wọ́n sì ní lọ lọ́wọ́ òfo. Látàrí fọ́nrán fídíò eléyìí tí ó lọ káàkiri ní ọjọ́ 2 oṣù kínní ọdún 2024 tá wà nínú rẹ̀ yìí pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tó jẹ́ gíwá àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà pátápátá, ìyún ọ̀gágun Lágbájá, ló ti ṣíṣọ lójú ọ̀rọ̀ kan pẹ̀lú àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ìṣẹ́gun àná ní ìlú Enugu. Níbẹ̀ ló ti ń sọ wípé ọmọ ogun eléyìí tí ó fẹ̀rúnú rẹ̀ wọ̀n lórí fọ́nrán fídíò tó sọ̀rọ̀ kò bá kò gbé sí gómìnà ìpínlẹ̀ Èkó, òun náà ni àwọn ti rọ́wọ́ tó látàrí bí gómìnà Babájídé Sanwó-Olú tó fi rọ́wọ́ tó ìkan nínú àwọn ọmọ ogun eléyìí tí ó ń wa ọ̀kadà alùpùpù rẹ̀ Gba ojú ọ̀nà tí ò jẹ́ kó gbà ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Nígbà tí Lágbájá ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Enugu, ó sọ wípé ìkan nínú àwọn ọmọ ogun eléyìí tí ó sọ̀rọ̀ kò bákùngbé náà sí gómìnà ìpínlẹ̀ Èkó, òun náà ni àwọn ti rí wípé àwọn ti rí ọwọ́ tó débi wípé ó ti ń ká bòròbòrò ní àgọ́ wọn, tí ó sì máa bọ́ aṣọ lọ́rùn rẹ̀ láìpẹ́. Àwọn ẹgbẹ́ Yorùbá kan tí wọ́n pè ní the Yorùbá Emancipation Union káàkiri àgbáńláyé, òun náà ni wọ́n ti fi àìdùnnú wọn hàn lórí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí wọ́n sọ wípé ijó rẹ̀ eléyìí tí ó ń jó lájójù, òun náà ni ó ti jẹ́ kí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kó di ọ́fíìsì eléyìí tí wọ́n ń wọ́ nílẹ̀ túrútúrú. Gómìnà ìpínlẹ̀ ọ̀hún, gómìnà aṣòfin àgbà Adémọ́lá Adélékè, òun náà ni wọ́n sọ ọ̀rọ̀ yìí náà sí àwọn ìgbìmọ̀ náà nínú àtẹ̀jáde eléyìí tí ó jáde ní ọjọ́ Ìṣẹ́gun àná. Òun náà ni wọ́n sọ wípé inú wọn ò dùn, pàápàá jùlọ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi ìdùnnú wọn hàn lórí wípé ipò tí gómìnà òun náà wà jẹ́ ipò tó jẹ́ ipò ẹlẹ́gẹ́. Àtẹ̀jáde yìí ló ń jáde lọ́wọ́ látọwọ́ ẹni tó jẹ́ olórí ìgbìmọ̀ náà, ọ̀jọ̀gbọ́n ọ̀hún àti ọ̀mọ̀wé Àjàyí, nígbà tó ń kà wípé ṣíṣe gómìnà ní orí ìpínlẹ̀ gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ eléyìí tí wọ́n gbọ́dọ̀ mójútó tí kì í ṣe ọ̀rọ̀ ìjó. Kílẹ̀dùmarè kó ṣàánú wa àti bọ̀rọ̀kìnní ìlú àti gbogbo àwọn tí ò tí ì rí nǹkan jàjẹ́, kílẹ̀dùmarè kó máa ṣàánú wa ni. Àwọn agbébọn kan, òun náà ni wọ́n ní wọ́n ti ṣekú pa olóyè kan ní ìlú Ṣàgámù níjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé olóyè náà ni wọ́n pè ní olóyè àgbà olóyè Báṣọ̀nù Abíọ́fín. Òun náà ni àwọn alọ́kólóhunkígbe àwọn apànìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan tí wọn ò tí mọ àwọn èèyàn tí wọ́n jẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n yìnbọn lù tí wọ́n sì pa. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyún Abíọ́dún Alámùtú, tó jẹ́ fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nígbà tí ó ṣàbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ti ṣẹlẹ̀, tí wàá ṣiṣọ́ lójú rẹ̀ wípé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lóní kọ́mọkébé lórí ohun tó ṣekú pa olóyè náà. Ẹ̀yin ará, kí n dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ ògì. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn wa síwájú sí i àti ètò wa lọ́lọ́kan òjọ̀kan, ká gbìyànjú láti máa tẹ̀síwájú láti máa wà lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo: lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o kí a tún máa lọ. Ẹ̀já gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ EFCC ti fi ọwọ́ agbára gba ìwé ìrìnnà Betta Edu àti Safia. Alámòjútó tẹ́lẹ̀ fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní ìdádúró àwọn alákòóso eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀ yóò mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbà á gbọ́. Ọwọ́ ti ba ọmọ ogun eléyìí tó ń sọ òkọ̀rọ̀ sí gómìnà Sanwó-Olú lórí fọ́nrán fídíò. Ẹgbẹ́ Oòduà kan ni wọ́n ti bẹnu àtẹ́lu ijó gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn agbébọn ni wọ́n ti yìnbọn pa olóyè kan ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló tí mo ròyìn náà wá sí etí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.